O bàbá, má gbàgbé mi, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára, wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi, rántí mi o, rántí mi sí.
Mo ń ṣe ìfilọ́lẹ̀ restaurant, bar and short rest apartment ní Ìjú Ìṣàgá, Àyìnlá bus stop precisely.
Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àti wọ̀. Ọlọ́jọ́ kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ ó máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi.
Èmi ò fẹ́ lọ sí ibi tí everybody máa ń kọrí lọ. Mo máa ń like kó jẹ́ wípé kí n yàtọ̀. So mo kàn rí pé market grassroots yẹn ó ṣí sílẹ̀, a tètè tap into it láti mọ̀ wípé ó yẹ kí bá ṣe ń ṣe sí Lẹ́kí, tá à ń ṣe sí Àjà, tá à ń ṣe gbogbo, ó yẹ ká wá sí area yìí náà. So mo wá wò pé irú nǹkan báyìí ó máa fly bí, and mo dẹ̀ bẹ̀rẹ̀ idea náà. First and foremost, ìgbà tí mo dábì ilẹ̀, restaurant and bar ni mo pè bí. So restaurant and bar is going to be more, it was, ó yẹ kó jẹ́ pé more of take away ni àwọn èèyàn máa ṣe, but n sì fẹ́ pàtẹ́ tuntun open up táwọn èèyàn lè ra oúnjẹ tán lè jẹ. At the end of the day, you can come here and also ibi náà a máa ń lò fún event center. A dẹ̀ tún máa ń ṣe take, a tún máa ń sóúnjẹ take away lọ, a máa ń bá àwọn èèyàn sóúnjẹ lọ and everything, online delivery náà. So ìyẹn COVID gan ló pẹ̀lú nǹkan tó yẹ ká tètè ronú wípé ó yẹ ká mọ way tá a máa fi ṣe tó yẹ pé I still a lè deliver fún àwọn èèyàn without any issue pé bóyá social distance and all that. Tó bá róúnjẹ 300, wàá ṣàyò ṣá, because tó bá máa fi jẹ fùfú 200 pẹ̀lẹ́rọ kan, ó sọ pé wàá yó tí o bá kí n ṣe alájẹnu. So tó bá dẹ̀ fi pé bóyá o lè jẹ méjì gbogbo, wàá ra mẹ́ta, o ò dẹ̀ ní rẹ́rán. So kò sí bó ṣe lè rí, with that 300 wàá yó. So it's something that kò sí ẹni tí ò bó ṣe lè rí, wàá lè afford 300 láti fi kò jẹun ṣá.
Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Adáni má gbàgbé, ọba alágbára. Sọ̀rọ̀ mi. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Mo ti gbójú mi sókè, ayọ̀ mi ti dé. Ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bàbá ó ti gbọ́ àdúrà mi, ó fi dá mi lójú, òun yóò dá mi lọ́lá.
Orúkọ tèmi ni Kíkẹ́lọmọ Adéyẹmí. I'm an actress. So mo wá síbí báyìí, mo wá sí ọ̀dọ̀ Folúkẹ́ Dáramọ́lá tó ń ṣe, ó ń open Abula Sport ẹ̀. So mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó tà, Ọlọ́run má jẹ́ kó rí wàhálà ń bẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́, kọ́lọ́run jẹ́ kó yọrí sí rere. Mo ti wọlé, mo ti rí everything. In fact, ó try, ó ní space fún bar fáwọn èèyàn tó bá fẹ́ mu drink and oúnjẹ. Ó ní àmàlà, ó ní iyán, kò tẹ́ ṣe iyán, ó ní poundo, èyí tó máa gún, kò ń ṣe èyí tó máa gún gangan. Ó dẹ̀ try. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ibi ìbàdàn wà spacious fẹ́ni tó bá fẹ́ ṣe party pàápàá, mo wà ṣọ́ọ̀bù máa fún wọn space. Kọ́lọ̀ jẹ́ kó lè tà, kọ́lọ̀ má jẹ́ kó kábàámọ̀ níbi iṣẹ́ yìí lágbára Ọlọ́run. Èèyàn tó dání Folúkẹ́ Dáramọ́lá, that's why I'm here. Torí ẹ̀ mo ṣe wá sí bíbá. Mo dẹ̀ rí pé ibi báyìí, mo ò tí ì rí nǹkan tó jọ bí àbùlà bí báyìí. It's a good place fún láti get ibi tó ń ló wá gba bí báyìí ló fi wá gba sí. But mo wà ṣọ́ọ̀pẹ́ lágbára Ọlọ́run, ó máa rí owó ẹ̀ tó gba bí báyìí, ó tóbi gan.
Ṣé ẹ máa sanwó ẹ̀sìn bákan?
Best, aka KSB. Mo wà ní bí ọ̀dọ̀ Folúkẹ́ Dáramọ́lá, ó ń ṣí restaurant. Mi náà dẹ̀ wá ní mo wá darapọ̀ pẹ̀lú Folúkẹ́ láti wá bá ṣí ibi ìgbàlódé, ibi ìtura, ibi ìjẹun, ibi ìfọ̀kànbalẹ̀. Kò ojú kékeré ni mo tiẹ̀ ṣe bí nǹkan kékeré ló fẹ́ ṣe. Ìgbà tá a dé bí la rí pé ọjà, ojú ọjà ni ó ṣí níbí yìí. Ṣùgbọ́n Ọlọ́run náà tó fún ní ọgbọ́n, tó dẹ̀ fún ní owó àti àwọn èèyàn láti ṣí bí, Ọlọ́run náà á dúró tì í, kò ní jẹ gbèsè, kò ní èèyàn ò ní kú síbí sọ́run ẹ̀ o, kò dẹ̀ ní kábàámọ̀ lórí bí tó ṣí. Mo gbàdúrà pé ọwọ́ ẹ̀ á máa ròkè sí, bó bá ṣe ń gbé, ayé á máa bá gbé, àwọn ọ̀run náà dẹ̀ máa bá gbà lórúkọ Jésù. Ṣùgbọ́n ibi tó wá ṣí sí yìí, ojú ọjà gidi ni ní area yìí. Níbí kò tiẹ̀ ṣe jíjẹ mímu nìkan náà máa ṣe ń bì, àwọn èèyàn máa lè ṣe party ń bì, wọ́n máa lè ṣe show ń bì, àwọn wọ́n lè ṣe business activation bí àwọn company wọ́n fẹ́ ṣe product launch, wọ́n lè ṣe níbí. Ọlọ́run, mo fi pé Ọlọ́run ló bá wọn rí ibí yìí, torí o tẹ̀ nímọ̀ pé irú bí yìí wà nínú àdúgbò yìí, ṣùgbọ́n torí pé irú bí yóò pọ̀, lágbára Ọlọ́run, wìtìwìtì èrò máa máa yà síbí yìí. Kò ṣe ibi tó ń wá tó wà ń kọ̀rọ̀. Lágbára Ọlọ́run, èrè tí àwọn tó wà ń Lẹ́kì jẹ, òun náà jẹ ètò yẹn, á dẹ̀ tún jẹ jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ mi ni Bíọ́dún Kúpolúyì. Mo jẹ́ oníwèé ìròyìn. Mo wá sílé yìí láti bá omidan Folúkẹ́ Dáramọ́lá àti ọkọ rẹ̀ Káyọ̀dé Sàlàkọ́, èyí tí wọ́n fẹ́ ṣí iléeṣẹ́ tuntun, ilé oúnjẹ àdúgbò Ìjú níbí. Inú mi dùn yìí pé iṣẹ́ wọn ń tẹ̀síwájú. Inú mi dẹ̀ dùn láti join àwọn olóríire níbí lẹ́nìí. Ibi èmi ti wọlé o, mo ti jẹ àbùlà o. Mo dẹ̀ rí pé eléyìí mú mi rántí àwọn àbùlà tá a máa ń jẹ ní Ìbàdàn àti ní Ọ̀yọ́.
Ẹnikẹ́ni tó bá fẹ́ àbùlà kó wá jẹ, ọ̀ kó pè wọ́n kó wá jẹ, ẹ máa gbádùn ẹ̀. Eléyìí yàtọ̀. Ẹ̀yin náà Folúkẹ́, inú gbogbo nǹkan tó máa ń ṣe ètò létò ni. Mo gbádùn ẹ̀. Inú ilé yẹn ó tutù, kódà a rí nǹkan láti mu pẹ̀lú ẹ̀. Ọjọ́ ayọ̀ lè ní jẹ́ fún wa, a dẹ̀ wá bá wọn yọ̀ ni.
Opening ní restaurant bí báyìí, and oúnjẹ wọn dẹ̀ jẹ́ oúnjẹ tó ládùn wọn, ìmọ́tótó dẹ̀ wà níbí báyìí. Tẹ́ bá dé bí, gbogbo àwọn òṣìṣẹ́ wọn jẹ́ èèyàn kan tó wà friendly and they can easily attend to you very well. They are not rude. And mo dẹ̀ máa gbà yín nímọ̀ràn pé ìgbàkúgbà tẹ́ bá mọ̀ pé ebi ń pa yín ọ̀ ìtẹ́kọ̀ òwú tó kọ̀ wù yín láti fi kọ́ sẹ́nu, ẹ má ṣìnà kẹ̀dẹ̀ má dààmú ra yín. Ibi báyìí ni right place fún yín láti wá, and I promise you, people are not going to regret it because their food is so sweet and delicious.
Ẹ̀yin tèmi, mo tún dé bí a ṣe ń dé o. Ẹ ti mọ̀ wípé mi tó bá ti ń ṣoríire lẹ ti máa ń rí Àyàndọ̀tun Emmanuel. Ṣé rí kí la rí gbọ́ tí wọ́n wá sọ́dọ̀ Folúkẹ́ Dáramọ́lá? Kí ni Folúkẹ́ ń ṣe? Ìṣọjọ́bí, ó tún ń ṣí restaurant. Ẹ wá wo restaurant tí Folúkẹ́ ṣí, kò máa ṣí fáwọn ẹni pé olówó ni mo fúnra ara o. Ìwọ tó o bá mú àpò kan, ẹ mọ iye àpò kan ní ₦200. Tẹ́ ẹ bá mú wọ bíbáyìí, ẹ jẹun o. Àbùlà la pé, ẹ tún wéwọ́, ẹ wéwọ́ báyìí. Ẹ wò ó, àdúrà gidi tí mo lè ṣe fún ọmọ yìí ni wípé lágbára Ọlọ́run, iléeṣẹ́ yìí ò ní pín síbi tó sọ̀kalẹ̀ sí i, ó máa ní káàkiri àgbáyé. Ó wá sí restaurant yìí lórúkọ Jésù, kò ní fọmọ dí o, ọkọ ò ní kú mọ́ lórí láti ṣe Ọlọ́run. Ẹ wò ó, Folúkẹ́ ọmọ gidi ni, nítorí pé ó jẹ́ ọmọ dáadáa, òun ni mo fi wà ń bí lónìí.
Sísú kẹlẹ́lẹ́. Kí n má mọ̀ yàtọ̀ sí lọ láyé. Kí n má mọ̀ ṣìkà sí lọ. Lọ́lá bá ká má mọ̀ yàtọ̀ sí lọ láyé. Ká má mọ̀ ṣìkà sí lọ. Lójú láti lẹ̀kùn mọ́mọ́. MC Lọ́ní lójú. Mọ́mọ́. MC Lọ́ní láti lẹ̀kùn mọ́mọ́. Àbúlà sports láti lẹ̀kùn mọ́mọ́. Yẹ́ẹ́ dìde ayọ̀lẹ̀ ayọ̀lẹ̀ ọmọ aṣọ. Àbúlà sports táwa yìí láti ṣeré. Ọ̀làdúró olómi ló ń kọrin lọ́wọ́. Àǹtí mi bolúkẹ́ ló gbé wa wá síbí. Àwọn ló gbé wa síta bí ọmọ ọjọ́ 8. Wọ́n ní kí ẹ máa jẹ́ kí ẹ máa mú wàhálà yìí. Aláṣẹ àti olùdarí ọmọ ìjọ kò ní aṣọ bẹ́ẹ̀. Dọ́là sàn ló ń ṣeré lọ́wọ́. Ẹ̀yin tí ẹgbẹ́ tí ẹ wá gbogbo ní àkí. Ẹ ṣe ẹ ṣe gbogbo ní àkí. Adúgbò lọ́wọ́ yín sí ọjọ́ tí ẹ wá. Ẹ̀yin tí wọ́n ní owó tí ó jẹ. Owó tí ó jẹ ní wa láì ló máa gbà lé. Ó ti bá. Kí má mọ̀ yàtọ̀ sí lọ láyé. Kí má mọ̀ ṣìkà sí lọ. Kí má mọ̀ yàtọ̀ sí lọ láyé. Kí má mọ̀ ṣìkà sí lọ. Lójú etí lẹ́kùn mọ́mọ́. Lójú láti lẹ́kùn mọ́mọ́. Folúkẹ́ àwọn ìsọ̀rọ̀dọ̀ ọ̀nà Sàlàkọ́ ló gbé wa wá síbí. Oníkàṣe lọ́kọ́ sínú ọwọ́ ó ní àwọn ní olóyè mẹ́kùn. Àwọn ní olóyè mẹ́kùn. Àwọn ní bàbá. Àwọn ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bọ́bà. Akọni bọ́bà ló lásán ló ń ṣe é. Àwọn ní olóyè mẹ́kùn. Àwọn ní olóyè mẹ́kùn. Àwọn ní bàbá. Àwọn ní bàbá. Sàkúlẹ̀kúlẹ̀ akọni bọ́bà. Akọni bọ́bà ló ń ṣe é. Ó ṣe àkókò ó sì tẹ́lẹ̀ jọba tẹ́lẹ̀. Sàlàkọ́ ọmọ Sàlàkọ́ sí mọ́mí ní ọlọ́pàá tó ṣeré lọ́wọ́. Àwọn tí wọ́n ní ìgbà tí wọ́n ti ṣe ilé